Bàbá àgbàlagbà yìí yóò pẹ́ lẹ́wọ̀n o. Ọ̀rọ̀ físà ìlú òyìnbó ló fi ń lu àwọn èèyàn ní jìbìtì làkúrẹ́. Ilé-ẹjọ́ májísrèètì kan tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ ti ní kí bàbá àgbàlagbà kan, Daniel Adédọ̀tun, sì lọ́ọ́ máa gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní Olókùúta lórí ẹ̀sùn fífi físà gbígbà lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jìbìtì. Bàbá ẹni ọdún 63 ọ̀hún àtàwọn míín táwọn ọlọ́pàá sì ń wá báyìí ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fi ẹ̀tàn gba owó tó dín díẹ̀ ní mílíọ̀nù lọ́nà 20 náírà, 19.7 million, lọ́wọ́ àwọn èèyàn kan nílùú Àkúrẹ́ lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ bá wọn gba físà ìlú òyìnbó láàrin oṣù kejì sí ìkẹwàá ọdún tá a wà yìí. Lára ẹ̀sùn mẹ́fà tí wọ́n kà sí bàbá yìí lọ́rùn nígbà tó ń farahàn níwájú onídàájọ́ Dámilọ́lá Ṣekóoní lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 22 oṣù kejìlá yìí ní ìgbìmọ̀pọ̀ hùwà tó lòdì sófin, olè jíjà, fífi ọ̀nà èrú sọ nǹkan oní nǹkan di tẹni, fífi ẹ̀tàn gbowó lọ́wọ́ ẹni àti jìbìtì lílù. Àwọn ẹ̀sùn yìí ní ọlọ́pàá agbèfọ́ba Simon Wada ní ó tako abala 516, 516 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Wàdá ní owó tó tó mílíọ̀nù 9 náírà ní afurasí ọ̀hún fẹ̀tàn gbà lọ́wọ́ ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fọláyẹlé pẹ̀lú ìlérí pé òun fẹ́ ràn án lọ́wọ́ láti gba ìwé ẹ̀rí tí yóò fi kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Jìbìtì mílíọ̀nù 7 náírà ní abilékọ kan tí wọ́n porúkọ ẹ̀ ní Christiana Jombo fi gbára ní tirẹ̀, èyí tó sọ fún afurasí oníjìbìtì yìí láti bá a fi gba físà Amẹ́ríkà fún àbúrò rẹ̀ kan, Adérónkẹ́ Àyàngbèmí. Bẹ́ẹ̀ ló tún fọ̀nà èrú gba mílíọ̀nù 5.5 náírà lọ́wọ́ Fẹ́mi Báyọ̀dé lórí ọ̀rọ̀ ìlú òyìnbó yìí kan náà ni. Níparí ọ̀rọ̀ rẹ̀, Wàdá ní òun fẹ́ kílé-ẹjọ́ sì fi olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tí ìmọ̀ràn yóò fi wá láti ọ̀dọ̀ àwọn tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.